Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti búra fọlọ́run ṣẹ̀rí wípé arákùnrin kan, Lẹ́kan Akínyẹmí, eléyìí tí wọ́n rọ́wọ́ tó lórí ẹ̀sùn wípé ó wú òkú, ó sì gé orí òkú náà láti fi ṣe oògùn owó ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìtòkò ní ìlú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn, ní ọjọ́ Ìṣẹ́gun ní ìròyìn náà jáde wípé afurasí náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ Ajé, nígbà tí àwọn tí wọ́n ń gbé ní agbègbè ilé bàbá arákùnrin náà tí wọ́n fura sí gbogbo lílọ bíbọ̀ arákùnrin náà níbi ojú orí bàbá rẹ̀. Àwọn olùgbé agbègbè náà ni wọ́n pe ikọ̀ ọlọ́pàá tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí ibi tí wọ́n sin bàbá arákùnrin náà sí. Níbẹ̀ ni wọ́n ti rí i wípé wọ́n ti gé orí òkú bàbá náà lọ kúrò nínú kòtò. Eléyìí ló mú ìpè pàjáwìrì tí wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá, tí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní agbègbè Àdátán, tí wọ́n sì bẹ́ sójú iṣẹ́. Níbẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó Akínyẹmí níbi tó ti ń ṣiṣẹ́ ibi náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lórí ẹ̀rọ ìléwọ́ nígbà tó ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, tó ní àwọn olùgbé agbègbè kan tí wọ́n ń pè ní Ìyànà Sẹ̀lẹ̀ Car Wash ní ìlú Abẹ́òkúta, àwọn ni wọ́n ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní ọjọ́ 23 oṣù kẹfà ọdún tá a wà yìí, nígbà tí wọ́n ní wọ́n fura sí arákùnrin kan tó ń lọ tó ń bọ̀ níbi ojú orí bàbá rẹ̀ eléyìí tí wọ́n ní ó wà ní ìsàlẹ̀ Ìtòkò nílùú Abẹ́òkúta. Nígbà tí wọ́n sì tọpinpin láti wo ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ni wọ́n rí wípé wọn kò rí orí òkú bàbá náà mọ́ nínú kòtò níbi tí wọ́n sin sí, tí wọ́n rí i pé àwọn ẹnìkan tí ẹnikẹ́ni kò mọ̀ ni wọ́n wá tí wọ́n sì gé orí náà lọ. Síwájú sí i ló fà á tí wọ́n fi lọ rọ́wọ́ tó Lẹ́kan Akínyẹmí eléyìí tí wọ́n mú wípé òun ló gbẹ́ ojú orí bàbá rẹ̀ tí ó sì gé orí bàbá náà kúrò. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ fún ikọ̀ akọ̀ròyìn wípé ìwádìí sì ń tẹ̀síwájú sí i. Lẹ́yìn ìwádìí, afurasí náà yóò fojú ba ilé-ẹjọ́ tí yóò sì fimú káta òfin. Ilé-ẹjọ́ májísrèétì eléyìí tó fìdí kalẹ̀ sí Yábà ní ìpínlẹ̀ Èkó ti ní kí wọ́n lọ́ọ́ fi arábìnrin kan ẹni 40 ọdún sínú àhámọ́ ná lórí ẹ̀sùn jìbìtì lúlù. Ilé-ẹjọ́ májísrèétì eléyìí tó fìdí kalẹ̀ sí Yábà ní ìlú Èkó ní ọjọ́ Ìṣẹ́gun àná ti pa á láṣẹ wípé kí wọ́n lọ́ọ́ fi arábìnrin kan ẹni 40 ọdún, Chioma Okoye, sí inú àhámọ́ ná lórí ẹ̀sùn wípé ó lu jìbìtì owó tí ó jẹ́ ₦30 million lábẹ́ wípé òun ń gba àjọ. Arábìnrin náà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́ tòòròtò lọ sí iwájú adájọ́ májísrèétì Oy Adéfọ́pẹ́. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí lẹ́sẹ̀: ẹ̀sùn wíwu ìwà tí kò tọ́ eléyìí tó lè dí àlàáfíà lọ́wọ́, ẹ̀sùn kejì ní ẹ̀sùn jìbìtì àti ẹ̀sùn olè àti ẹ̀sùn ìdúnkookò mọ́ni láti pàṣẹ false note. Agbófinró tí ó jẹ́ olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Haruna Magaji, sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2023 ní agbègbè kan tí wọ́n ń pè ní Banana Island nílùú Èkó. Eléyìí tó tako ìwé ẹ̀ṣẹ̀ ìwà ọ̀daràn ti ìpínlẹ̀ Èkó ọdún 2015. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé èyí tó jẹ́ ìwé ẹ̀rí rìsíìtì tí wọ́n fi jọ dúnàádúrà àti àwọn voice note, ìyẹn àwọn recorded voice note àti àwọn nǹkan míì eléyìí ni ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí tí ó kó wá bí ẹ̀rí láti fi tako olùjẹ́jọ́ náà. Olùjẹ́jọ́ náà bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Eléyìí ló mú adájọ́ májísrèétì Oy Adéfọ́pẹ́ pa á láṣẹ wípé kí wọ́n gba béèlì rẹ̀ pẹ̀lú ₦500,000 àti onídùúró méjì, tó sì sún ẹjọ́ náà síwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì eléyìí tó fìdí kalẹ̀ sí Adó-Èkìtì ní Ọjọ́rùú ẹ̀ní ti ṣàfihàn gbajúgbajà ọ̀gárá ajá ọgbà ẹ̀wọ̀n Tèmítọ́pẹ́ Ọmọ́túyì tí gbogbo ènìyàn mọ̀ sí Tọ́pẹ́ Jìnàdù. Ní ọdún 2012 ni wọ́n rọ́wọ́ tó Tèmítọ́pẹ́ Ọmọ́túyì.
Lórí ẹ̀sùn wípé ó pa ìmọ̀ pọ̀ àti ẹ̀sùn ìdígunjalè. Nígbà tí wọ́n ń ṣe àfihàn àwọn afurasí ní Adó-Èkìtì, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Sunday Abutu, sọ ọ́ di mímọ̀ wípé Jinadu àti àwọn mẹ́rin afurasí mìíràn àwọn ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ ní ọdún 2012. Tí ilé-ẹjọ́ sì pa á láṣẹ wípé kí wọ́n lọ́ọ́ wà ní ọgbà àtúnṣe náà eléyìí tó wà ní Adó-Èkìtì, olúìlú ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí alūkkóró ṣe sọ wípé Jinadu àti ọ̀kan Jimoh Sadiku ni wọ́n pa ìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn eléyìí tí wọ́n wà ní ìta ọgbà àtúnṣe láti já ọgbà ẹ̀wọ̀n, tí ó sì yọrí sí wípé àwọn ẹlẹ́wọ̀n bíi 220 ni wọ́n sá jáde kúrò nígbà náà lọ́hùn-ún. Ó tẹ̀síwájú pé nígbà tó di ọjọ́ 13 oṣù kẹfà ọdún tá a wà yìí ní déédéé aago 7:30 ní àwọn ikọ̀ agbófinró eléyìí tí wọ́n pè ní RRS ni wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́, tí wọ́n sì rọ́wọ́ tó Ọmọ́túyì Tèmítọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Tọ́pẹ́ Jinadu Small ní inú ilé ìtura kan eléyìí tí wọ́n pè ní Alex Great Hotel eléyìí tó wà ní Adó-Èkìtì. Afurasí náà ni wọ́n rọ́wọ́ tó pẹ̀lú àwọn afurasí mẹ́rin mìíràn ní ọdún 2012 nígbà tí wọ́n rọ́wọ́ tó wọn lórí ẹ̀sùn ìpamọ̀pọ̀ àti ìdígunjalè, tí wọ́n sì wọ́ wọn tuurutu lọ sí ilé-ẹjọ́ nígbà náà lọ́hùn-ún, tí adájọ́ pa á láṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi wọ́n sọ́gbà àhámọ́ eléyìí tó wà ní Adó-Èkìtì. Ìwádìí fi hàn wípé lẹ́yìn ìgbà náà ni afurasí náà na pápá bora tó sì sá lọ sí orílẹ̀-èdè United Arab Emirates, níbi tí ó ti lọ lọ́wọ́ nínú ìpànìyàn, tí wọ́n sì rọ́wọ́ tó tí wọ́n sọ ọ́ sí ẹ̀wọ̀n ọdún 6. Lẹ́yìn ìgbà náà ni wọ́n dá a padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ìwádìí tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé afurasí náà ni wọ́n rọ́wọ́ tó pẹ̀lú àwọn ìgárá akẹgbẹ́ rẹ̀ eléyìí tí wọ́n ń jalè káàkiri, tí wọ́n sì ń ní gbogbo àwọn olùgbé ìlú Adó-Èkìtì lára. Àwọn afurasí 20 mìíràn ni wọ́n tún ṣe àfihàn wọn pẹ̀lú ẹ̀ṣẹ̀ oríṣiríṣiì, ẹ̀ṣẹ̀ ìpamọ̀pọ̀, ẹ̀ṣẹ̀ ìdígunjalè, ẹ̀ṣẹ̀ ẹgbẹ́ òkùnkùn àti ìjínigbé òun ìpànìyàn. Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú ò ní tì mí, ojú ò ní tì wá. Ó dìgbà kan náà.